Ẹ má tu o, iṣẹ́ Ẹ̀mí Mímọ́ mà ní.
Ayé ẹ má fẹnu
gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bàbá mi Májàsọ́lá.
Ìdí rẹ̀.
Iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwa máa rí di rí di rí di. Olúwa fògo
Kò lè yé nìkan.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan.
Àṣírí Ọlọ́run.
Àfàwọn tá fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀.
Ọmọ èmi ló lè yé. Ògo ìyá tó kò sóhun tó lè ṣe sí. Ẹ̀dá ọ̀run kò rí di ìyanu. Yorùbá Nation ti dúró. Àwọn olóore mi lè yé o. Ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, ẹ̀júmọ́ṣẹ́ Elédùà, ẹ̀tẹ̀júmọ́ṣẹ́ Elédùà, òun ló tó bá ní. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ̀tẹ̀júmọ́ṣẹ́ Elédùà, ẹ̀tẹ̀júmọ́ṣẹ́ Ọ̀rúnmìlà, òun ló tó bá ní.
Táyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú o, ṣe bóun lọ́pa ìṣẹ́gun. Báyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú o, ṣe bóun lọ́pa ìṣẹ́gun. Àwa máa rí ìdí ní o.
Àwọn máa rí di iṣẹ́ Olúwa ọba ìrìn.
Àwa máa rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè sọ di ọ̀rọ̀ yẹn. Àwa máa rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ di ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yoruba Nation agitators and presenters across the globe. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn dalẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alálẹ́. Torọ́ ti jẹ́ kó yé mi pé àwọn èèyàn wa kan wà káàkiri tó jẹ́ pé ìgbà sílẹ̀ bá mọ́ lọ́dọ̀ tiwa, ìgbà yẹn gangan ní ilẹ̀ tí wọ́n ṣẹ̀ ṣú. Ìgbà sílẹ̀ bá ṣú lọ́dọ̀ tiwa, táwa rò pa ti fẹ́ wọnú òru lọ, ìgbà yẹn ní ilẹ̀ tí wọ́n mọ́. Wọ́n ti jẹ́ kó yé mi wípé àwọn ènìyàn wa kan wà, ìgbà tí àwọn bá wà lọ́sàn-án làwa wà nírọ̀lẹ́. So lẹ́ẹ̀kan sí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alálẹ́, ẹ kú ọ̀gànjọ́ òru, ẹ̀yin tó yẹ kúrò lẹ́wà tẹ́ ń wò mí ní ibi gbogbo tí ẹ wà, gbogbo ọmọ káàárọ̀ òjíire. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ayé wọn ò ní fi ẹ̀jẹ̀ mi àti ẹ, wọn ò ní fi bọ́lẹ̀ o. Màmá, bàbá, bùrọ̀dá, sìstá, lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí àwòrán mi láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ti sọ wípé ẹni tó bá gba wòlíì gbọ́, ẹ jẹ́ kó jèrè wòlíì. Ó lẹ́ni tó bá gba olódodo, ẹ jẹ́ kó jèrè olódodo. Mo gbà aládùúrà fún yín torí pé ẹ pẹ̀lú ọ̀kan láàrin àwọn tí a ò jẹ́ kó rẹ̀ wá. Bí ìjì ṣe ń jà lọ́tún tí ìjì ń jà lósì tó, a ṣáà tẹra mọ́ pé àníṣe a máa débẹ̀. Mo gbàdúrà fún yín lẹ́ni ọ̀hún wá nífẹ̀ẹ́ lómi ṣe yín. Ìgbà tí ògo náà bá wá dé, àtèmi àti ẹ àti ní dàwátì nígbà náà. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Mo kí ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú mi láàárọ̀ yìí. Mo kí yín, Honourable Ismail Adesina. Mo kí yín, Ògún wá Ògún, orúkọ olórúkọ rẹ̀ ṣòro ó ṣe mistake lé o. Ògún Wándé Dọlápọ̀. Mo kí yín, Ọlámilékan Nurudeen. Mo kí yín, Queen Afọlábí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tí ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo gbà á ládùúrà wípé lọ́mọ bá mi ṣe kí ni ẹ̀yin nulẹ̀. Mo gbà á ládùúrà pé àtèmi Má gbọ́ kó lórí ẹ̀jọ̀ o, ṣá máa bá mi ṣe lọ. Àti mi ní kí láńre máa bọ̀, àtèmi àti yín àti gbogbo ọkàn tó ní ìfẹ́ sí ìran Yorùbá, tó ní ìfẹ́ sí ìran rẹ̀, tí ò fẹ́ ìṣubú fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, mo gbàdúrà, orí yín ò ní gbàbọ̀dé. Mo mà kí yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀ o, ṣùgbọ́n ẹ gbọ́ gbólóhùn àdúrà tí mo fẹ́ ká kọ́kọ́ gbà lélẹ̀ láàárọ̀ yìí. Láìpàdé lọ gbé náà. Gbólóhùn àdúrà tá a máa kọ́kọ́ gbà láàárọ̀ yìí lélẹ̀ yìí fáwọn tó sọ pé ọ̀rọ̀ Yorùbá ò nídìí àdúrà, ẹ̀rín pa mí. Ṣẹ́rí topic politicians, they are trying to hold the innocent Yoruba nation member. They are trying to get them hostage. They are trying to hold them. Mo ní wicked politician torí wọn kì í ṣe wicked politician. So they are two different sect of group of people. There are some loving politicians. Mistake ńlá ni kẹ́ máa sọ pé gbogbo politicians, pé gbogbo wọn ni olórí burúkú o. Òótọ́ láti mọ̀ pé kò sí ní bó ṣe lè ń kórí in every adventure in life. Love yẹn ni kò máa tẹ̀jú, má ti ṣe ẹ̀sìn. Àwọn kan máa wà, olórí burúkú ni wọ́n. Àwọn kan dẹ̀ máa wà, olóríire ènìyàn ni wọ́n. Mo wá gbà ládùúrà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ politician, tẹ́ jẹ́ olóríire, ẹ mọ̀ pé àdúrà yìí pé mẹ́rin lónìí, mẹ́sàn-án lolúwa ní ká gbà. Ẹ má gbọ́wọ́ kúrò lórí love and like yẹn, wọ́n flag wa. Àwọn tó máa ṣòfò dànù, ẹ tí ì rí nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dé tilẹ̀ Yorùbá, ìtò mímí máa gbé lọ, ìtí mọ́tò máa pa, ìtò máa sùn, tó máa rìn jìnnà tí ò ní padà wá sóde ayé mọ́, tó máa tójú oorun dójú kú, ìtò máa lọ sí ọjà tí ò ní padà wọlé lálẹ́, òun ló pọ̀ jù nù yín. Ẹ múra sí i. Èmi ò níbọn tèmi fẹ́ yọ sí yín o, mi ò dẹ̀ ládàá tí mo fẹ́ yọ sí yín, ṣùgbọ́n mo ní nǹkan tó jẹ́ ju ìbọn lọ, mo ní nǹkan tó jẹ́ ju ewé àti egbò lọ, mo ní nǹkan tó jẹ́ ju ògùn lọ. Òun náà rẹ̀ ti ń ṣe, ó dẹ̀ máa mú yín àdàbí tí ẹ ò bá kí ń ṣọ̀dàlẹ̀. Àdúrà kìíní ta fẹ́ gbà lónìí: Olúwa, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ayé yóò fi mọ̀ wípé àdúrà ṣe ń gbà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tó ń gbọ́ mi ni mo fẹ́ kẹ́ ṣàdúrà yẹn. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ayé á fi mọ̀ àwọn tí ò nígbàgbọ́ nínú àdúrà. Èmi ò sọ pé kò síwé kò sígbò, má bá wọn dáṣà ẹ, má bá wọn sọ bẹ́ẹ̀ o. Ẹni tí iná bá jó lẹ́ẹ̀kan á mọ̀ wípé iná wà, ṣùgbọ́n Ọlọ́run ju ewé àtegbò lọ. Ẹni tó dá ewé tó fún ewé láṣẹ, ẹni tó dá egbò tó fún egbò láṣẹ, ẹni tó dá ilẹ̀ tó fún ilẹ̀ láṣẹ láti jẹ́ ilẹ̀, ẹni tó dá àwọn òkè tó fún àwọn òkè láṣẹ láti jẹ́ àwọn òkè, ẹni tó dá àwọn ọ̀gbun tó fún àwọn ọ̀gbun láṣẹ láti jẹ́ àwọn ọ̀gbun, débi pé ó lè gba odidi train, ó lè gba odidi aeroplane tí ò ní mọ̀ kó ń gba nǹkan kan. Ẹni yẹn ju gbogbo nǹkan wọ̀nyẹn lọ. Mo ní pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ayé á fi mọ̀ yìí pé Ọlọ́run wà láàyè àti pé àdúrà ń gbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, lórúkọ Jésù Kristi, àtèmi àti ẹ, kó ti pasẹ̀ wa ṣẹlẹ̀. Àdúrà wa pé mẹ́rin ní. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà yẹn, ẹ má wọrí, ẹ rí wípé Ọlọ́run sì ń gbọ́ àdúrà. Àdúrà kejì tá a máa gbà lónìí: èdè àìyedè tí ò ní lè parí. Bẹ́ẹ̀ ni, èdè àìyedè, èdè àìyedè èyí tí ò ní lè parí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin àwọn gbébọn dání, àbí àmọ̀ bẹ́ẹ̀, àwọn gbé amọ̀ tank, àwọn gbàgbọ́ nínú plane, àwọn gbàgbọ́ nínú international community, àwọn gbàgbọ́ nínú international power. Ṣùgbọ́n bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, yéde tọrọ wọn ò fi ní yéra mọ́ látòrí. Wọ́n fẹ́ flag wa o, wọ́n fẹ́ flag wa, ẹ má gbà fún wọn. Èdè àìyedè, olórí ò ní gbọ́ tẹmọ ẹ̀yìn, ọmọ ẹ̀yìn á kọjú sólórí, á kú lẹ́sẹ̀. Yes, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Èdè àìyedè tí wọn ò fi ní gbọ́ tara wọn, gbogbo àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, èdè àìyedè wọn kó lọ máa bọ́ sí wọn láàrin. Ó di méjì àbí?
Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n á fi mọ̀ wípé lótìtọ́ àti lódodo Ọlọ́run mọ̀ ń pa ìrìn àjò ilẹ̀ Yorùbá, ìṣẹ̀lẹ̀ abàmì ṣẹbẹ́ ládùúrà kì í gbà. Ẹ̀yin tó rán wá sí wa, ẹ̀yin tó rán sáàrin wa, ẹ̀yin tó plant sáàrin, ẹ̀yin tí wọ́n plant sáàrin wa pé kẹ́ máa dull spirit wa, ìṣẹ̀lẹ̀ abàmì. Ah, gbọ́, iná ló ń gba aṣọ lọ́rùn ewúrẹ́, iná ló ń gba aṣọ lọ́rùn àgbò, iná ló ń gba aṣọ lára màálù, bó tilẹ̀ kó tóbi tó. Ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ gbà kan jókòó tẹ́ máa fi mọ̀ wípé Ọlọ́run ló ṣetán láti tún ilẹ̀ Yorùbá ṣe, láti dá àwọn ènìyàn nídè kúrò nínú ìnira tẹ́ fi wọ́n sí, lórúkọ Jésù, kó máa kọlù yín bẹ́ẹ̀. Wọ́n fẹ́ flag program yẹn, wọ́n fẹ́ flag ẹ̀, wọ́n fẹ́ flag program yẹn, ṣùgbọ́n Ọlọ́run á jù yín lọ. Ọdún network ibi tí mo wà yóò wà friendly. Nevertheless, we will try our best. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o. Àwọn sáàmù tí à ń lò lọ́wọ́, ṣé ẹ ò gbàgbé? Gbogbo ẹ̀yin ọkùnrin wa, ṣé ẹ ti mú àgbo léni, àgbo márale, àgbo múṣẹ́yá, ṣé ẹ ti mú? Mo sọ fún wa, bọ́mọkùnrin Yorùbá bá jí, bẹ́ẹ̀ ṣe máa dá ọmọ Yorùbá mọ̀. Kí ló máa sọ pé o fẹ́ jagun fúnlẹ̀ bàbá ẹ o? Ẹ ṣe jàre, ẹ kárí bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like yẹn, ọwọ́ yín yẹn, ẹ ní fi rógun ẹjọ́. Ẹ máa fetí gbọ́, ẹ ṣàgbọ́ lé like, ẹ gbọ́ lé like, ẹ gbọ́ lé love, ẹ máa tẹ love and like, ẹ máa share. Now, kí ló dé tí mo sọ pé àwọn kan wà láàrin àwọn olóṣèlú? Gbogbo wọn kọ́, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé olórí burúkú ayé àtọ̀run pátápátá gbáà ni wọ́n jẹ́, tí wọ́n dẹ̀ ń di àwọn ọmọ wa lọ́wọ́ mú. Then irú àwọn wo láàrin àwọn ọmọ wa gangan ni wọ́n ń dì lọ́wọ́ mú? Àwọn wo gangan? Torí láàrin àwọn èèyàn wa náà, a tún láwọn kan tó jẹ́ wípé wọ́n ti fìgbà kan jẹ́ oríṣiríṣi ẹgbẹ́ tí mi ò fẹ́ máa dárúkọ. Torí àwọn kan máa ń pe àwọn ẹ̀dá kan ní ẹyẹ, àwọn kan máa ń pe àwọn ẹ̀dá kan ní bùká, àwọn kan máa ń pe àwọn ẹ̀dá kan ní àlórà. So yálà ẹyẹ, bùká, àlórà, bí oṣù àbá ìké àbí nǹkan kan, èèyàn lè jẹ́ anything, ṣùgbọ́n èèyàn tiẹ̀ ti lè ní bad past, ṣùgbọ́n tó bá ti wá wà nínú Ọlọ́run tàbí téèyàn lè ti jẹ́ tẹ́lẹ̀ kò matter o. Ohunkóhun tóhùn téèyàn sì lè jẹ́ tẹ́lẹ̀ kò matter. Bí you ẹyẹ o, bí you whatever o, bí you àké o, bí you ọkọ́ o, bí you àdá o, you can be anything before. Ṣùgbọ́n tó bá ti di pé èèyàn rí ìmọ́lẹ̀, bírú tí téèyàn bá ti rí ìmọ́lẹ̀, tó ti wọnú ìmọ́lẹ̀, Ọlọ́run ti forí jì ẹ́ nìyẹn o. Ìgbà yẹn Bíbélì ní kíyèsí, ohun àtijọ́ ti ré kọjá lọ. Ṣùgbọ́n ẹ gbọ́, àwọn comrade kan wà láàrin Yorùbá Nation yìí. Tọ́rọ̀ bá tá bá lóore ọ̀fẹ́, ẹ jẹ́ kí bàbá Kóìkì rí message yìí. So àwọn comrade kan wà tó jẹ́ pé wọn kì í ṣe original comrade, àwọn ló pọ̀ jù. Mo sọ pé mo fẹ́ kí bàbá Kóìkì kó gbọ́ eléyìí, tí wọ́n dẹ̀ ń náwó fún wọn, tí wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan fún wọn, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe. Ẹ lọ béèrè pé kí ni wọ́n ti achieve lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mo rí àwọn broadcast oríṣiríṣi kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn èèyàn sọ pé ẹ káwọn kan tiẹ̀ kọ́kọ́ bọ́ sójú ogun náà, kọ́kọ́ bọ́ sójú ìjà, kọ́kọ́ bọ́ sójú rally. Inú rally ni rally kékeré ní rally láti máa bẹ̀rẹ̀. Well, it's true, inú rally kékeré ní rally láti máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn tó bá máa jáde yẹn, wọn ò ní jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti ń wá tẹ́lẹ̀ o. Àwọn tó bá máa ṣe rí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi láàárọ̀ yìí. Upon the thing táwọn diaspora ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan láàrin wa lórúkọ struggle, nevertheless, a sì rí àwọn wọ́n tún ṣì ń task àwọn èèyàn pé kó wá ra form, pé kó wá ra ID card, pé kó wá ra kí ló tún pè ná, kó tún wá ra fìlà lówó ńlá, kó wá ra T-shirt lówó ńlá, láwọn tá a la fẹ́ gbà tẹ́bí ó tí ì jẹun àárọ̀, tí ò tí mọ̀ nǹkan táwọn ọmọ yẹn máa jẹ. A ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ègún ló wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ wípé ó ń affect ọ̀pọ̀lọpọ̀ wa, ṣùgbọ́n àwọn wà ní dúró dè yẹn, àwọn wà ní Bá mi mú kí mọ́tò. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, wọn ò fẹ́ kí àwọn tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dẹ̀ ń fi ẹ̀mí wọn ṣiṣẹ́ struggle yìí, wọn ò fẹ́ kọ́ rọ́wọ́ yọ o. Mi ní parọ́ fún yín, wọ́n ń frustrate wọn. Àwọn tó dẹ̀ ń frustrate wọn yìí, wọ́n ń frustrate wọn torí pé wọ́n ti ṣe ọ̀gá nínú ẹgbẹ́ kan tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n wá gbọ́ Yorùbá Nation, láwọn tó ti jẹ́ ọ̀gá níbì kan tẹ́lẹ̀, mi ò fẹ́ máa dárúkọ oríṣiríṣi ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, wọ́n wá wá sínú struggle Yorùbá Nation yìí láti máa lead. Wọn ò fẹ́ serve, wọn ò fẹ́ jọ́ ẹni ẹ̀yìn, bí kò bọ́ síwájú, bí kò bọ́ síwájú ló ṣe ń ṣe, torí iṣẹ́ tí wọ́n rán wọn láti wá ṣe dẹ̀ ni. So nígbà táwọn èèyàn wá bá wa wípé òrùngbẹ́ ń gbẹ àwọn, ṣó yẹ ká tún máa fún wọn ní omi inú gọ́tà mu ẹ́? So àwọn kan wà láàárín àwọn tó pera wọn ní, mi ò fẹ́ máa dárúkọ, tẹ́ bá tó wà. Ǹjẹ́ mọ̀ wípé most of these people tí mò ń sọ yìí, bá ṣe ń sọ̀rọ̀ tó yìí, bá ṣe ń lọgun tó, bá ṣe ń fẹ̀ fún tó yìí, ṣe ló ń discourage àwọn èèyàn wa. Àwọn kan sọ pé ẹ kò sọmọ ogun mọ́, kò sí àgbẹ̀, kò sí ọlọ́dẹ. Ọlọ́run adáríjì yín, ẹ mọ nǹkan tẹ̀ ń sọ ni o. Ta ló sọ fún? Iṣẹ́ tí àwọn people wọ̀nyí ń ṣe, wọ́n fẹ́ jẹ́ kí iṣẹ́ yìí kó sú àwọn tó wà nílé. Tó bá dẹ̀ ti sú àwọn tó wà nílé, dandan ni á sú àwọn tó wà ní diaspora, because èèyàn ò lè máa fi wàhálà, àìsùn, àìwo, omi àti ẹ̀já rẹ̀, owó tó wá rí, kó máa ní kóun fi ran project lọ́wọ́, kí project yẹn má develop, ó máa sú ẹni yẹn. So àwa ò wá nígbà wọn láàyè, àfi ká kọ́nà wọn. A ní jẹ́ kó máa fún àwọn èèyàn wa tó rùn gbẹ́ngbẹ́, a ní jẹ́ kó máa fún wọn lómi inú gọ́tà, a ní jẹ́ kó máa fún wọn mu. Ṣó ti yé yín? Àwọn èèyàn wa tó rùn gbẹ́ngbẹ́, àwa ò ní gbà kó máa fún wọn lómi inú gọ́tà mu. But pé ó yẹ ká mọ gbogbo coordinator, gbogbo àwọn tó láwọn coordinators pátápátá ní kíákíá, even before the mega rally. Ẹ jẹ́ kí wọ́n jáde. Tó bá jáde tán, ẹ jẹ́ kí wọ́n re orientate, kí wọ́n dẹ̀ wà ní concentration camp. Fi ṣeré o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò fẹ́ ká fi ṣeré o, mi ò fẹ́ ká fi ṣeré rárá. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú mi.